Ọ̀rọ̀ gbajúgbajà olórin ẹ̀mí ní Ṣọlá Allyson ló lórí ayélujára pa báyìí o. Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ ohun èyí tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin yìí lẹ́yìn tó parí ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ lórí ayélujára? Ariwo Ṣọlá Allyson ti sọ̀rọ̀ sọ làwọn kan ń pariwo báyìí o.
Àwọn
ìdílé Fúsẹ̀ńgbùwà náà ti fi lẹ́tà ìdápadà sọwọ́ ránṣẹ́ sí Wàsíù Àyìndé, làwọn kan bá ń wí pé alátojúràn ní Wàsíù Àyìndé lórí ọ̀rọ̀ lọ́bàdé náà láti wá èyí lóhun tó tún ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí.
Mercy
Àìgbé àti ọmọ rẹ̀ ọmọbìnrin yẹn Michelle gbéra wọn wá sórí ayélujára. Wọ́n fẹ́ káwọn abiyamọ ayélujára bá wọn dá sí ọ̀rọ̀ yìí o. Aya Habib Òkìkíọlá tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tó ń mọ̀ sí Portable tó ti bọ́ sí ọwọ́ àwọn tí wàhálà rọ̀ lọ́rùn gbáà lórí ayélujára. Kí ni Portable yóò wí báyìí o? Ẹ wá nǹkan fìdílé, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ròyìn tá a kó papọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Ọmọbọ́lárìndín Akínyanjú tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Àṣàbí Simple mọ̀lọ́mọ̀ tó ń bọ́ sọ́wọ́ àwọn kan báyìí ò kí ló dé. Ló yẹ káwọn olólùfẹ́ ọmọbìnrin yìí máa gbàdúrà gidigidi fún ni o. Ǹjẹ́ àwọn alátìlẹyìn ọmọbìnrin yìí ṣé wọ́n wá ń sùn ní? Ẹ ké gbàǹjarè àdúrà lórí ọmọbìnrin yìí o, kó lè bá àrídìí jókòó nílé ọkọ àjẹ́bẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọmọkùnrin tó wà lára rẹ̀ nígbà kọ̀ọ̀kan ni ìyẹn Habib Òkìkíọlá Ọmọlálọmí. Tọ́wọ́ rẹ̀ bá ti Àṣàbí Simple pẹ̀lú ìròyìn tí wọ́n tó ń gbé káàkiri nípa ọmọbìnrin yìí, yóò fẹ́rù rẹ̀ dáadáa kíákíá. Bí láìpẹ́ ni ọmọbìnrin yìí àti ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ parí ìjà ńlá kan èyí tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ìyẹn Àṣàbí Simple, tí Portable sì ń jẹ́ kó di mímọ̀ wípé òun kà pẹ̀lú àwọn àáfàá kan tí máa ń bá sọ̀rọ̀ tí wọ́n sì ń gbẹ́bulé lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ ọmọkùnrin kan tí ń sọ fún wọn tó ní kó máa fàdúrà ràn òun lọ́wọ́ pé òun nífẹ̀ẹ́ ọmọkùnrin náà. Ọ̀rọ̀ míì tó ti ṣẹlẹ̀ báyìí yìí kò tí ì kù tán fínfín nílẹ̀ tó mìíràn sì tún fi bẹ̀rẹ̀ sí ní rú gẹ́gẹ́ síta báyìí.
Ilé Ọmọkùnrin
Ọkùnrin tí wọ́n ń pè ní Ọ̀jẹ̀sánmi Àfíìsì tí gbogbo àwọn tiẹ̀ sì máa ń pè ní Sáló ló kúkú sọ̀rọ̀ ní orí ayélujára lórí live TikTok, ló bá ń wí pé aya gbajúgbajà olórin wa kan nílẹ̀ yìí kò jẹ́ kí n fẹ̀dọ̀ mi lórí òróǹro, níṣẹ́ ló máa ń wí pé ìfẹ́ mi, ìfẹ́ mi ní gbogbo ìgbà, tó sì fẹ́ kí n fi ìfẹ́ yẹn hàn òun o. Làwọn èèyàn bá béèrè pé ta nìyẹn náà, ló bá wí pé Àṣàbí mà ní. Làwọn èèyàn bá ń pariwo pé tọ́ Àṣàbí Simple ló máa jẹ́ lóòótọ́. Ọmọkùnrin Sálòyè kò dárúkọ Àṣàbí Simple, Àṣàbí ló dárúkọ. Ǹjẹ́ wàhálà ńlá kò wá bẹ́ sílẹ̀ báyìí? Torí pé bí ọ̀rọ̀ náà bá dórí tébù Portable, ọ̀rọ̀ náà yóò bí wàhálà ńlá tí ó sì so gidigidi. Abirú wàhálà wo wà ní eléyìí? Àṣàbí Simple òun gangan ti bẹ́ síta tó sì ti ń ké gbàǹjarè. Ó wí pé Sáló Sáló àbí kí wọ́n po ọkọ rẹ̀ ìrì orí bẹ̀lẹ̀mí àti àlákẹ́jíṣẹ́ kankan, bọ́ síta kó o wá sọ ibi tèmi àti ẹ ti pàdé o, tí mo sì ti sọ fún ọ pé mo nífẹ̀ẹ́ rẹ, pé kó o fìfẹ́ hàn mí. Tó bá sì kọ̀ tó o jáde síta kó o wá fìdí òdodo múlẹ̀, èmi àti àjọwọ́ ṣòkòtò kankan náà tá a sì jọ gbé gbẹ́rẹ́gì ìjà ńlá kaná o. Àṣàbí Simple ti tètè bẹ́ síta tó sì ti wá fi ẹ̀hónú rẹ̀ hàn pé olólùfẹ́ mi, ẹ̀ wá gbà mí lọ́wọ́ ọmọ burúkú tí wọ́n ń pè ní Sálò yìí tó sì fẹ́ borúkọ mi jẹ́ tó fẹ́ lé mi kúrò nílé ọkọ tọ́. Báyìí ni ibi ọ̀rọ̀ dé dúró báyìí, kò
Kò sì tí ì sẹ́ni tó mọ ibi tí ọ̀pá ẹ̀bìtì ọ̀rọ̀ yìí yóò mọ̀ forí sọ tí yóò rè sí báyìí o.
Wàhálà ńlá bẹ́ sílẹ̀ lórí ayélujára lórí ọ̀rọ̀ àgbà olórin ẹ̀mí ni ìyẹn Ṣọlá Allyson tí gbogbo ìlú mọ̀ ká gẹ́gẹ́ bí olórin gbajúgbajà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ kan lórí tẹlifíṣàn Oyinmọmọ, àrà ti tú sí epo báyìí o, tí ojú ẹ̀kọ́ kò sì sojú mímu látàrí àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ń ti ẹnu ọmọbìnrin yìí jáde wá, tí àwọn èèyàn sì ti gbà sí ọ̀rọ̀ òdì báyìí. Àwọn Yorùbá wa, kí ló dé? Olóòtú àgbà ló ń dọ́gbọ́n bí akọrin yìí ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan ní eléyìí tí ó jẹ́ kí orí agbágbé kó gbóná jẹjẹjẹ báyìí. Ó náà sì ti tàn káàkiri orí ayélujára báyìí. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lọmọbìnrin yìí sọ, ṣùgbọ́n.
Kò yé ọ̀pọ̀lọpọ̀.
Ẹ wá tẹ́tí báyìí, ǹjẹ́ kí wá ní ọ̀rọ̀ náà Ṣọlá Allyson ọkàn
tí ọ̀pọ̀lọpọ̀ orí rẹ̀ ti àwọn ènìyàn padà sí ọ̀dọ̀ Elédùà nínú kí á kọrin kí ọkàn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní gbọ̀n rìrìrì fún ìrònúpìwàdà tàbí wíwárìrì níwájú ọba tó dáyé àti ọ̀run.
Gbàrà
Tàtọ́kùn bí léèrè ọ̀rọ̀ lọ́ba ní à ẹ mọ̀mọ̀ sọ̀rọ̀ débẹ̀ òun, èmi ò kí ń ṣe gospel singer, akọrin ẹ̀mí o. Lọ̀rọ̀ náà bá di àwọn èèyàn yìí gba ọ̀rọ̀ sódì pé ó kì í ṣe gospel singer báwo, irú kí wá ní àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yìí? Làwọn ènìyàn bá mú Ṣọlá Allyson bú lórí ayélujára, wọn láwọn ti mọ̀ tẹ́lẹ̀ torí pé ò kì í fi Jésù Jésù sínú orin rẹ̀.
Bẹ́ẹ̀
Làwọn mìíràn wípé a ti ń ṣàkíyèsí rẹ̀ látọjọ́ tó ti pẹ́ yìí, kì í fi Jésù Jésù sínú àwọn orin rẹ̀, bẹ́ẹ̀ ni ó kì í sì fi orúkọ Ọlọ́run sínú àwọn orin rẹ̀. Èé wá sí látọ́kùn bá bí Ṣọlá Allyson léèrè pé tọ́ àwọn èèyàn máa ń wí báyìí, ló bá dá wọn lóhùn wípé Jésù kò sọ wípé ká máa dárúkọ òun nínú àwọn orin wa o, bẹ́ẹ̀ sì ni Jésù kò sọ fún wa wípé ká jẹ́ PR fún òun náà.
Kí ni
Èsì tí akọrin ẹ̀mí náà fi dá lóhùn bẹ́ẹ̀ bá fẹ́ pè mí, orúkọ mi ni Ṣọlá Allyson olórin, full stop.
Ó wípé
Làwọn ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní mú olórin yìí bú lórí ayélujára o. Kìrìsìtẹ́nì yìí já lórílẹ̀‐èdè wa yìí, kí ló dé?
Ìgbàgbọ́
Fi Ṣọlá Allyson lọ́rùn sílẹ̀ o.
Ọlọ́gbọ́n
Lọmọbìnrin yìí sọ kò lè yí ọ̀pọ̀lọpọ̀.
Lẹ́lòmíràn
Mìíràn wípé tọ́ torí pé ọmọbìnrin wa sọ̀rọ̀, ó bọ́ síta, ó sọ̀rọ̀ lọ́gbọ́n báyìí, tó sì jẹ́ kó di mímọ̀ fún gbogbo aráyé pátá pé òun ṣe gospel singer, olórin lòun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Jésù ò sọ wípé tọ́ torí Kìrìsìtẹ́nì àbí torí àwọn mùsùlùmí àbí torí àwọn ẹlẹ́sìn àbáláyé lòun ṣe wá o. Ó ní Jésù yìí fẹ́ràn gbogbo ayé lápapọ̀. Sọtọ́mọbìnrin yìí bá ń sọ pé olórin lòun, ó túmọ̀ sí wípé olórin tí Ọlọ́run rán sí gbogbo ayé. Ọ̀rọ̀ lọ́gbọ́n lọmọbìnrin sọ̀kalẹ̀, ṣùgbọ́n ẹni tí ò bá ní àǹkàlẹ́ dáadáa, ọ̀rọ̀ náà kò lè yé bẹ́ẹ̀ lẹ́nìkan sọ lórí ayélujára. Wọn mìíràn tí ẹ̀ ń wí pé Ṣọlá Allyson ọ̀jẹ̀ sọ pé òun kì í sọ lórí ẹ̀mí, wọ́n dọ́gbọ́n sí fọ́nrán náà ni. Kò rí bẹ́ẹ̀ o, ó ń ṣẹlẹ̀ gangan lórí TV Oyinmọmọ lórí ayélujára ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ju àwọn ọ̀rọ̀ ògúlùntúlù ọmọbìnrin yìí látàrí ọ̀rọ̀ tó jáde látẹnu rẹ̀ wá o. Ẹlòmíràn wípé kí ló dé tẹ̀yàn màráyé kò fẹ́ràn òtítọ́, ẹni tí yóò máa parọ́ fún yín lẹ̀ máa ń wá káàkiri. Ṣọlá Allyson bọ́ síta báyìí tó sì sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín, níṣe ni ẹ̀ tún yín mú tẹ́ ń rò wípé kò mọ ohun tó ń ṣe. Àwọn mìíràn tiẹ̀ wípé ohun tó ń ṣe ò dára. Olóòtú tún tẹ̀síwájú nínú ìbéèrè rẹ̀ wípé ǹjẹ́ nínú ìsẹ̀mí lọ́kọ-láya ṣé Ṣọlá Allyson gbádùn ìfẹ́ tó wà láàrin òun àti ọkọ rẹ̀? Lọmọbìnrin sì tún dá lóhùn wípé irọ́ ni àwọn tí wọ́n síwájú wa ti pa fún wa ò, wípé bí lọ́kọ-láya bá ti fẹ́ràn ara wọn dunjúndunjú, níṣe ni wọn yóò máa gbádùn ara wọn dáadáa di ọjọ́ ogbó wọn. Ó wípé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ ní kíá tèmi o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìgbéyàwó lọ́kọ-láya yìí ó le gidi gan. Ṣọlá Allyson wípé ó ní mo wà nílé ọkọ, mò ń gbélé ọkọ, ọkọ náà ń gbélé mi. Làwọn èèyàn bá tó mú ilé náà sẹ́nu wípé a ti sọ fún yín pé kò lè pẹ́ lé ọkọ, kò lè gbélé ọkọ sẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí bú àyà pọ̀ lórí ayélujára látàrí interview tí Ṣọlá Allyson grant yìí. Ọmọbìnrin sì sọ olóhùn èké ń grant interview àkọ́kọ́ tí ó tó grant interview nínú ọdún yìí. Níṣẹ́ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ́rọ̀ rẹ̀ bẹnu tí wọ́n sì ń ju àwọn ọ̀rọ̀ ògúlùtù lu akọrin yìí. Allyson jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àǹfààní tí ọmọkùnrin bá ní nínú ìgbéyàwó láti ṣe fún aya rẹ̀, bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà ní àǹfààní láti ṣe tó bá wù ú. Bẹ́ẹ̀ ló yẹ kó rí fọmọbìnrin náà láti ní àǹfààní láti ṣe tó bá yẹ kó wù ú nínú ìgbéyàwó. Ṣọlá Allyson bá tún kí ẹnu bọ́ ọ̀rọ̀ láti ìgbà tó sì wà ní kékeré, láti ìgbà tí mo ti wà lọ́mọ oṣù kan ní ìdààmú àti wàhálà mọ̀ ti dé bá mi látàrí ipò tí ó ṣòfò nínú ayé mi.
Ipò bàbá ṣòfò gidigidi torí wípé wọ́n fi mí ṣe pàṣán fún ìyá mi gidigidi sàn-án ni o. Wọn ò plan mi pé kí n wálé ayé, ṣùgbọ́n ọ̀rọ̀ ayé mi kàn rí bẹ́ẹ̀ ni tọ́ ohun gbogbo mọ̀ yìí Ọlọ́run ọba.
Mọ̀sá ọlọ́rọ̀ kan ju gbogbo rẹ̀ lọ.
Lè sìn ọmọbìnrin tó kún fún ohun orin dúdùn dáadáa nì tó sì kún fún ọgbọ́n àti òye. Èèyàn kò bá fi ara balẹ̀ púpọ̀ púpọ̀, ọ̀rọ̀ ọmọbìnrin yìí tó ń sọ lẹ́nu kò lè yé o. Ohun tó sì sọ sì yé dáadáa. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin kún fún ọgbọ́n àti òye tí ọ̀pọ̀lọpọ̀ sì ń dúpẹ́ látàrí wípé
ó sì ẹ̀ fi jáde wá sọ tẹnu rẹ̀ táwọn yẹn sì rí ọ̀pọ̀lọpọ̀ àríkọ́gbọ́n nínú ọ̀rọ̀ tó sọ.
Ọ̀rọ̀ lẹ́tà eléyìí tí Wàsíù Àyìndé gbajúgbajà olórin táyé ń fẹ́ nìkan sídìílé Fúsẹ̀ngbùwà. Ọ̀rọ̀ lẹ́tà náà mọ̀ ti bọ́nà bòmí yọ báyìí o. Àwọn ìdílé Fúsẹ̀ngbùwà náà ti kọ èsì ọ̀rọ̀ eléyìí tí ó tọ́ àti èyí tí ó yẹ sí olórí ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú ni, ìyẹn bá mi Wàsíù Àyìndé olórin fújì ní ìtàyé ń fẹ́ o. Olórí ẹbí Fúsẹ̀ngbùwà ló fi lẹ́tà náà sọwọ́ síta tó sì dá Wàsíù lóhùn wípé tọ́ a ti fojú gan ni ìwé tí o kọ ránṣẹ́ sí ìdílé wa o. Àwa náà sì ń fi ìwé yìí ránṣẹ́ sọwọ́ sí ọ padà kí ìwọ náà bu ọwọ́ lù ú. Náà sì yọjú láti wá gba fọ́ọ̀mù ọba Àwùjalẹ̀ kó o sì bu ọwọ́ lu ìwé pélébé tá a fi ránṣẹ́ sí ọ yìí. Tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo nìwọ náà fẹ́ gbé ọwọ́ lọ fẹ́ díje dupò ọba, láti kọwọ́ bọ ìwé àdéhùn tí kò sì yí padà yìí o. Àwọn ẹbí Fúsẹ̀ngbùwà ti kọ̀wé ránṣẹ́ sí Wàsíù Àyìndé wípé fọ́ọ̀mù táwọn fi ránṣẹ́ sí i kó fi ṣọwọ́ ránṣẹ́ sáwọn padà ní kíákíá o, tó bá sì wù lọ́kàn láti díje dupò fún ọba Àwùjalẹ̀ tuntun eléyìí tí ó ṣí sílẹ̀ yìí o. Báyìí ni olórí ẹbí náà ṣe ṣe ọ̀rọ̀ náà. Wọ́n sá o, kì í ṣe Wàsíù Àyìndé nìkan la gbọ́ pé olórí ẹbí yìí kọ lẹ́tà náà sí o. Bẹ́ẹ̀ ni ó fi ránṣẹ́ sí ìyẹn tí Ogun State Dàpọ̀ Abíọ́dún àti alága ìbílẹ̀ ti Ìjẹ̀bú Òde Òmù náà o.
Kóso ìpínlẹ̀
Báyìí la ṣe ráwọn kan tí wọ́n sì ti ń gbé ipò yìí ẹnu káàkiri wípé lóòótọ́ ni wípé Wàsíù Àyìndé kì í kúkú sí ọmọ ìdílé ọmọọba tí ilẹ̀ Ìjẹ̀bú tí oyè kàn lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ṣé ìdílé Fúsẹ̀ngbùwà eléyìí tí ipò ọba wá kàn wọ́n wà mọ́ wo Wàsíù Àyìndé níran láti jẹ́ kí wọ́n sì gbé adé lé e lórí ni. Bẹ́ẹ̀ làwọn mìíràn wípé Wàsíù Àyìndé kàn fẹ́ ṣe àfojú àtojúràn ni, ìdílé rẹ̀ kọ́ lọ́ba kàn ní ìdílé Ìjẹ̀bú, àwọn Fúsẹ̀ngbùwà ní ìdílé ọba kan o, tó sì já sí wípé kì í ṣèdílé Fúsẹ̀ngbùwà ìní Wàsíù ti jáde wá. Àmọ́ lọ́rọ̀ kan ṣáájú gbogbo rẹ̀ lọ, ó sá ti fèròǹgbà rẹ̀ hàn wípé òun fẹ́ díje dupò ọba ní ìlú Ìjẹ̀bú. Làwọn mìíràn sì ń wípé ẹ jẹ́ kí a fi ọwọ́ léwọ̀ ká sì máa wòran bóyá wọn ò lè gbé adé lé ọmọkùnrin lórí gẹ́gẹ́ bí èròǹgbà rẹ̀ àti gbìyànjú rẹ̀. Michelle ọmọ Mercy Aigbe kọ lẹ́tà kan ránṣẹ́ sí ìyá ẹ̀ ní eléyìí tí ó jẹ́ kàyéfì ńlá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kódà ọ̀rọ̀ náà bú àyà pọ̀ tó sì ya àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu lórí ayélujára. Ṣé ìyá rẹ̀ nìkan náà ló gba lẹ́tà náà kà báyìí o? Gbogbo àwọn olólùfẹ́ Mercy Aigbe pátápátá, àwọn Afẹ́nifẹ́re, kódà àwọn agbọ̀rọ̀dùn gan pàápàá wọn dá sí ọ̀rọ̀ náà ó báyìí wàrà ń ṣèṣà lórí ayélujára. Bí ọmọbìnrin náà sì ṣe sọ̀rọ̀ náà tán fún ìyá rẹ̀, bẹ́ẹ̀ náà ló fi ránṣẹ́ sórí ayélujára pẹ̀lú ní ìyá rẹ̀ tí ń ké gbàǹjarè wípé kí àwa ẹ̀ wá bá mi wo ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí ń sọ lẹ́nu, ọmọ mi Michelle tó mọ̀ ń sọ lẹ́nu. Abiyamọ ayé tó ní làákàyè púpọ̀, ẹ̀ wá bá ń dá sí i. Ohun èyí tí Michelle sọ gbàrà. Rí èrò bìtìmù bìtìmù níbi ayẹyẹ òkú ìyá ìyá rẹ̀ eléyìí tí wọ́n ṣe ní òpin ọ̀sẹ̀ tó ré kọjá o, tí wọ́n sì ń fi ilé pọtí tí wọ́n fọ̀nà roka dáadáa ní Michelle ti bẹ̀rẹ̀ sí ní lọ́gùn tantan fún ìyá rẹ̀ wípé wò ó ìyá mi, èmi kò fẹ́ èrò bìtìmọ̀ báyìí nígbà ìyàwó mi o, kódà.
Mi tilẹ̀ fẹ́ pariwo rárá àti rárá o, bó tilẹ̀ kó wù kó rí, bòńkẹ́lẹ́ ìgbéyàwó ni mo fẹ́ ṣe. Ní Mercy Aigbe ló gbọ́ ọ̀rọ̀ yìí tó wí pé gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, irú ọ̀rọ̀ jákujàku wo ló ń sọ lẹ́nu yìí? Ló bá fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sórí ayélujára pé tọ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ mọ̀ gbà mí, ẹ̀gbọ́n tí Michelle máa ń sọ lẹ́nu. Gbàrà bó ṣe gbé ọ̀rọ̀ náà sórí ayélujára, ìní Oversabi Aunty ìyá rẹ̀ ti ní ọ̀ mọ́dà lóhùn, àwàdà ní í ṣe, kò tó bẹ́ẹ̀. Níyà rẹ̀ ń lọkú tántán pé ẹ̀yin online lọ pátápátá, ẹ bá mi fún Michelle ní èsì ọ̀rọ̀ tí ó yẹ tàbí kí ẹ bá mi gbà nímọ̀ràn, irú àwọn ọ̀rọ̀ jákujàku wo ló ń sọ lẹ́nu yìí? Gbàrà tí ọ̀rọ̀ náà dé orí ayélujára, agbọ̀rọ̀dọ́ náà sì ti bẹ̀rẹ̀ sí ní bá wọn ya bátá ní ọ̀rọ̀ náà dáadáa.
Àwọn
Oríṣiríṣi àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní fún wọn ní ìmọ̀ràn tó tọ́ àti tó yẹ. Àwọn míì ní ẹ fílẹ̀, ohun ìgbésẹ̀ tó bá wù látọkàn rẹ̀ wá, ẹ jẹ́ kó ṣe é. Bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ tó súnmọ́ ìyá rẹ̀ tímọ́tímọ́ wípé kò tó bẹ́ẹ̀ o, a ní láti pariwo ká má sọ gidi ni. Rántí wípé ọmọ Mercy Aigbe Michelle yìí àti ọmọ Ìyábọ̀ Òjó ọ̀rẹ́ kòríkòsùn làwọn méjèèjì. Ẹ sì rí bí wedding tiẹ̀ ti pariwo, ó di dandan kí wedding Michelle náà kó pariwo.